Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ Ògúfe. Ẹ máa lọ pe àwọn èèyàn lẹ́yìn, ẹ máa bàyàn kan jẹ́ fẹ́yàn kan, ẹ máa sọ̀rọ̀ èèyàn kan fẹ́yàn kan. Ògúfe, ọkùnrin ni ẹ́. Wá wo bí ayé ẹ ṣe rí báyìí, wá wo bó ṣe ṣẹ̀sín àgbáyé. People now see now, people have now know pé alábòsí, olófòófó, onírìkíṣí, ẹlẹ́jọ́ òfò, ẹlẹ́jọ́ àdánù ni ẹ́. Ọkùnrin tí iṣẹ́ bá dùn lára, tí iṣẹ́ ká lára dáadáa, kò ní máa ṣe òfófó kiri bí wọ́n ṣe ń ṣe yìí. I've never met a man kó máa ṣe irú òfófó tí wọ́n ń ṣe yìí. You mi ò tí ì rírú èèyàn bíi titi ẹ rí. Bàbá wèrè ní ẹ, Ògúfe, òròjọ́ kú. Ìwọ ni wàá sọ̀rọ̀ MC fúnyàn kan. You know pé Auto Bola wípé àti ọ̀rọ̀ Wàsíù àtọ̀rọ̀ MC kò fẹ́ gbọ́. You now went ahead, start calling her at the back, start gossiping her, start gossiping to her. What is the meaning of that? A man for that matter, a man for that matter tó dẹ̀ wà nílùú òyìnbó, ẹgbẹ́ ẹ̀ tó ti faṣẹ́ mọ́ra, tó ti ṣiṣẹ́ dáadáa, tó ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ ní àkúṣó ráyè ẹjọ́ orí burúkú. Boss lady á ní tó bá ṣiṣẹ́ dáadáa, you won't have time, and it's true. Lẹ́nu ọjọ́ mẹ́ta mo rí wípé téèyàn bá tó bá níṣẹ́ gidi tó ń ṣe, o ò lè ráyè Facebook kan gbà mí. Talk less of you Láti Solution Ògúfe, calling a woman at the back, start gossiping about man lẹ́yìn torí wípé o fẹ́ gba àwọn, o fẹ́ fi rọ́wọ́ òótọ́ lẹ́nu ẹ̀. Thank God pé Auto Success náà, àbí kí ló lóun jẹ́, I don't know, Ondo State ní Auto Bola. She's from Ondo State, and èmi, Ekiti mixed with Ondo ni. My mother is from Akure, my father is Ekiti, so I need to talk sense into Auto Bola's brain. Ọ̀rọ̀ Auto Bola kọ́ ni mo ṣe kọ́kọ́ ń sọ. Mo ṣe kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Láti Sneh gangan fúnra rẹ̀ ni. Láti Solution Ògúfe, I don't know your problem as a man tó yẹ kó wá iṣẹ́ gidi ṣe. Tó bá máa ṣe fracas, kò yẹ kó jẹ́ full time business yẹn ló yẹ kó jẹ́, kò ń ṣe nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn. Ó yẹ kó o wá iṣẹ́ kan tó dùn ẹ́ lára, tó máa ká ẹ lára tẹ̀mí ẹ, tó wàá ti ṣiṣẹ́ dáadáa tá ti rẹ̀, tí gbogbo ẹnu tó fi ń ṣòfófó yẹn tá stop. Ọlọ́run ọba ń gbọ́. Ojú gbà mí tì fún ẹ, Láti Sneh. I'm ashamed of you. Dà pé ìwọ ọkùnrin kùnrin ni wọ́n bá ní ibi tán ti ń ṣe àbòsí, tán ti ń rojọ́ ẹlẹ́jọ́, because gbogbo voice note tí Auto Bola ń play ọ̀dà lérí orí ẹ̀jẹ̀ ẹlẹ́jọ́, torí wípé òun wá ìṣubú èèyàn kan. Ọ̀rọ̀ ìyá sábọ̀dù ní ẹ lára, ọ̀rọ̀ boss lady ń ta ẹ́ lára, gbogbo wọn yẹn ó wà lára nǹkan tó ṣe ẹ́ tó fi ń ba ayé ara ẹ̀ jà sí máa òòdùn òòyàn. Ó dàbí aláìsàn, ó dàbí ẹni tó ti sick ti pẹ́. Oní MC, oní MC yìn ẹ́ níbọn, oní ọ̀tá ẹ̀sìn ọ̀tá méje náà yìn mọ́ ẹ lẹ́sẹ̀. Kí ló ṣe fún? Kí ló ṣe fún tó ẹ́sítẹ̀nì tó fi di wípé ó yìn ẹ́ níbọn? Èmi ò support pé tí ẹ bá yànyàn níbọn pé nǹkan tó dáa ni o, but ìwọ gangan kò lè nírú ìwà burúkú yìí lọ́wọ́ ká má máa fìbọn wá ẹ kiri. That is ne ìwà burúkú tó wà lọ́wọ́ yìí, o ò lè ní dání ká má máa target ẹ pẹ̀lú ìbọn. Kò possible. Èèyàn bíi tiẹ̀ yìí gẹ́gẹ́, irú èèyàn bíi tiẹ̀ yìí gan-an fìbọn lé kiri, because everything about you is kó o ṣe àbòsí, kó o jẹ̀yàn lẹ́sẹ̀, kó o nìyàn lára, kó o wá ìṣubú èèyàn. Ní tó wà lọ́wọ́ ènìyàn láti Solution, láti Sneh Ògúfe. Look at your life. Wo ayé ẹ lóde, wo ẹ̀sìn ẹ níta, Gbogbo àṣírí orí burúkú tó, gbogbo ọ̀rọ̀ tó máa sọ, tí wàá máa sọ̀rọ̀, tí gbogbo ẹnu á máa gbé fúkẹ́fúkẹ́ bí ẹnu òbúkọ, tí gbogbo imú ẹ̀ á máa ṣí mọ́ ẹnu ẹ̀, tẹnu á máa ṣí mọ́ mú ẹ̀, tá máa gbé papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Look at how useless you are, Lati Solution. You were making a call. Ẹ wà lórí aago, ẹ ń sọ̀rọ̀ ọmọ ẹnì kejì. Tó yẹ pé lóòótọ́ ló fẹ́ assist Auto Bola pé o fẹ́ bá rebuild the page yẹ pé ẹ ní boss lady, ẹ ní Auto Bola tọrọ owó lọ́wọ́ boss lady, boss lady wá sọ. Ṣé ẹ mọ̀ kan tí Auto Bola ti ṣe fún boss lady ni kó tó di pé boss lady ṣẹ̀ṣẹ̀ wá decide? Ṣé boss tó jẹ́ wípé bínú ẹ ṣe ríre, inú ẹ funfun ni, tó jẹ́ pé everybody kò sẹ́ni ẹ tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣẹ́ lé ní bẹ́ẹ̀ tún bẹ́ẹ̀ tún bá ṣe lọ́la, tún bá yín ṣe padà. Ní tó bá fi lè mú kí ó dé level tí Auto Bola béèrè owó lọ́wọ́ boss lady, tí boss lady á fi wá sọ̀rọ̀ ẹ̀ lórí afẹ́fẹ́, gbàgbé Auto Bola ti ṣe kankan tó jẹ́ wípé ó ní agbára ni. Ṣé Auto Bola tó jẹ́ wípé ó ń sọ̀rọ̀ Pasuma, ó ń sọ̀rọ̀ Wàsíù, ó ń sọ̀rọ̀ MC Olúọmọ káfàtà, tó ń sọ̀rọ̀ bàbá Tinubu, ẹ̀gbọ́n Auto Bola ń change voice, ó lóun ò sọ̀rọ̀ Tinubu láì dá. Ṣé irú ẹni yẹn ló máa sọ̀rọ̀ boss lady? My wèrè olórí burúkú ògúnfe, mo béèrè lọ́wọ́ ẹ, ṣé irú ẹni yẹn lábá boss lady jà tí boss lady àṣẹ wa padà wá sọ pé òun fẹ́ tún fún lówó òun bọ̀, torí pé ó fẹ́ ṣe àbòsí àti solution, torí pé ó fẹ́ ṣe àbòsí, ó fẹ́ ṣe ọ̀tẹ̀ boss lady, torí ti bẹ́ẹ̀ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe voice note, òun ṣe ẹ̀ ń ṣe call, ẹ̀ ń call ara yín, ẹ̀ dẹ̀ ń ṣe àbòsí, gbogbo irọ́ burúkú, ọ̀rọ̀ ńláńlá, àwọn ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ létí, wọ́n yìnbọn méje lù ẹ́ lẹ́sẹ̀, kìnìkan kìnìkan, ó bẹ̀rẹ̀ sí jáde látẹnu ẹ̀. Wá wo ayé ẹ lóde, wá wo ẹ̀sìn ẹ lóde. O fẹ́ ṣe àwọn, o fẹ́ fà àwọn kan ṣẹ̀sín, Ọlọ́run wá fi ìwọ gan ṣe ẹ̀sìn, multiple ẹ̀sìn lọ́lọ́run wá fi ìwọ ṣe. Ọkùnrin tó bá ti wà láyé yìí, tó bá ti ń ṣe àbòsí, tó mẹjọ ẹlẹ́jọ́ tó mọ àbòsí ṣe, tó mọ òfófó ṣe lẹ́yìn, irú ẹ̀dá bẹ́ẹ̀ wà láìtàláì kò lè ṣe rere. Láti abá ẹ̀wọ̀ yìí ní Facebook ni àwa tó ń wò yìí, abá ẹ ní Facebook yìí ni à ń wò ẹ́ gẹ́gẹ́ bí aṣáájú ni. Jọ́ torí Ọlọ́run, wá ṣàlàyé fún wa, ẹ̀tọ́ sí pé ó wà nílùú òyìnbó tó daṣọ àṣírí bò ẹ́, ìlú òyìnbó daṣọ àṣírí bò ẹ́ nì. Tó bá jẹ́ wípé Nàìjíríà bíbá ẹ ló wà, ó worst dànù. Láti Solution, ká nílùú òyìnbó, ká ní Nàìjíríà lájọjọ wà, kémi àtẹjọ wà ní Nàìjíríà, tiẹ̀ ta dànù ju tèmi lọ. Gbogbo àwọn voice note orí burúkú tẹ̀ ń ṣe, gbogbo ẹjọ́ òṣì, gbogbo ọ̀rọ̀ orí burúkú tẹ̀ jọ interchange síra yín, tó ń sọ̀rọ̀ ẹ wọ́n fẹ́ sí dandan, wọ́n fẹ́ sí dandan, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ó wá wọ ẹ lẹ́wù tó jẹ́ wípé ayé ẹ wá padà bàjẹ́. Ẹni tó bá ti lóun wá ṣubú èèyàn, ẹni tó bá ti lóun wá ṣubú ọmọdé kejì ẹ wà láìtàláì, tó bá ti ń fààyàn báyìí látòkè báyìí tó ń fa sísàlẹ̀, ẹjọ́ máa jìn wọnú wòrò lọ ni, ẹjọ́ jìn wọnú wò lọ ni. Wà ayé ẹ lóde, wo ẹ̀sìn ẹ lóde, Láti Solution, wo ayé ẹ lóde, wo ẹni tó rò pé bẹ́yà ṣe ló rò pé bẹ́yà o fẹ́ fi rìkíṣí, o fẹ́ kí rìkíṣí gbogbo. Thank God, Auto Bola náà lóun God stand, but mi ò tí gbà, mi ò wà 100% sure pé ó understand. Tó bá understand ni in the first place, kò yẹ kó sọ àwọn ọ̀rọ̀ kan sí wọ̀ gan lọ́wọ́. A mọ̀ wípé Auto Bola ti ń sọ gbogbo ẹ̀ náà fúnra ẹ̀ ní public, ó ti ń sọ jáde lágbàáyé tẹ́lẹ̀ o, bò kò yẹ kó bá ẹ sọ anything. Tó lè kó máa record ẹ̀ fully, kó máa wá jẹ́ kó jábọ̀ yẹn, kó máa tójọ́ lọ rẹpẹtẹ. Àti Solution, gbogbo nonsense ọ̀rọ̀ tó ń sọ ẹ, wọ́n yìnbọn méje sí ẹlẹ́sẹ̀, ọ̀tá ìbọn méje náà yọ. Mo máa play àwọn ọ̀rọ̀ ẹ.
Worst to this level of these people. They are outside. MC ẹgbẹ́ yẹn, at the end of the day, ó ti kú. At the end of the day, wọ́n ti pẹ́ tí àwọn MC Olúọmọ ní tí ó ń ṣe yìí sìn ní òtí ẹ̀wà bàjá, wọ́n rán wá ní láti lè wá sọ bíi pé wọ́n fẹ́ molest mi systematically, kọ́ máa bú mi, torí òun náà wá nígbà tí mo pe Jíbọ́lá lórúkọ, òun náà wá wá pẹ̀lú lóko bí ń ṣe gbẹ́ gbogbo wọn tó yẹ bí wọ́n ṣe gbẹ́ wọn. Ẹ tí rí kọ̀ọ̀kan náà máa bá gbogbo yín jà lórí pé àfojú yín gbolẹ̀ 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 gbolẹ̀.
Àwọn olè wọ́n kówó Nàìjíríà sílé, wọ́n wá ní wọ́n máa bàjẹ́, wọ́n ti bàjẹ́, ó ti bàjẹ́. Gbogbo ẹni tó bá dẹ̀ ti lọ, Nkechi Blessing, ó ti gbowó travel, ó ti ń lọ. Gbogbo ilé ṣe mọ́ní lọ, àṣírí yóò lè bò mọ́. Gbogbo bí ẹ bá kó sí òun máa há ni. Èmi lẹ tó yẹ máa sọ pé ẹ fẹ́ gbógun tì mí, mo máa bọ́ lọ́wọ́ ogun. Bẹ́ẹ̀ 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 lẹ mọ̀ wípé àwọn ìlú ìbọn bá ṣe gbógun tì mí sí, bẹ́ẹ̀ náà ni wọ́n máa tó bá jókòó táwọn ará ìlú òyìnbó bá pè wọ́n pé don't allow the black monkey. Ọlọ́run dájú mi, kì í ṣe black monkey, no. Don't allow the bad people, the terrorists, to destroy you. Like I said that, don't destroy, don't let anybody destroy your system. Má jẹ́ kó manipulate ẹ, kó máa gbó system ẹ jẹ́. A máa ní pé ṣé bẹ́ẹ̀ pé ẹrù pé àrẹ ló ń bà mí. Wọ́n ọjọ́ kan mi ò ní kú lọ́mọdé, ọmọ mi ò dẹ̀ ní kú. Màá gbé picture, màá gbé àwòrán ẹni ó nìyẹn, mo fẹ́ gbé síbẹ̀. Kì í ṣe mi mo sọ sí o, ó ti yẹ yín. Mo fẹ́ gbé, màá gbé. Ṣé ti gbọ́ sí i? Seven bullet ẹ jẹ́ máa gbọ́ lọ.
There's another story for another day.
Ṣó ń ṣe ọlọ́pàá ni?
Kò ṣe ọlọ́pàá àní ìsáré jẹ́ kákan mú bẹ́ẹ̀ because mi ò lè sáré jábọ́ tọ́ bẹ́ẹ̀ yà because mi ò ẹ jẹ́ kọ́.
Láti Solution, láti snẹ́ ògúfe olóòlè sáré jábọ́ jọ torí Ọlọ́run, ewu ló wá ń ṣe yìí? Ṣé èyí tó ṣe ṣé kò dùn pé yàn ń jábọ́ lọ? Ṣé ò ti jábọ́ tán ni? Oní MC Olúọmọ olóòlóyìnbọn lù ẹ́ lẹ́sẹ̀ tó fi gbé ẹ kúrò ní Nàìjíríà tó fi dèrò Dublin àbíbodò ló wà. Ó ní bullet méje náà yọ lẹ́sẹ̀ ẹ̀jọ́ torí Ọlọ́run, kí ló tún kù tó fẹ́ sọ tó lóòfẹ́ jábọ́ tán? Ọkùnrin kùnrin, ọkùnrin kùnrin ẹlẹ́pọ̀n nídìí olóko lábẹ́. Ah, tó bẹ̀rẹ̀ àbòsí alábòsí tó fẹ́ tó jọ́ ẹlẹ́jọ́ tó jẹ́ pé ṣe ló fẹ́ dọ́gba àti múyàn wálẹ̀ táyé tiẹ̀ gan wá ta pa o. Imagine, imagine, láti snẹ́ láti Solution, look at your life. Wo gbogbo ẹyẹ ẹ kìíní kan igbá kan kan mọ̀ ṣe dáadáa lọ. Ìwọ gan ẹ̀yin oní motivational speaker ìsọnù tẹ́ ẹ̀ mọ́ rojọ́ orí burúkú, tẹ́ ẹ̀ mọ́ rojọ́ òfò, tẹ́ ẹ̀ lẹ́ẹ̀ advice àwọn èèyàn pé kán mọ̀ ṣe fracas, kán mọ̀ ṣe. Ẹ̀yin lẹ́ lọ́ máa pa àwọn yẹn lẹ́yìn, tẹ́ ẹ̀ lọ́ máa bá ti àwọn èèyàn jẹ́ lẹ́yìn. Táwọn yẹn bá wá jáde síta gbangba, tẹ́ ẹ̀ máa wá sọ pé àwọn yẹn ló ní lára. Láti ìwọ yìí gangan gangan lórí burúkú tó wà tó irú ó wà lára àwọn olórí burúkú tó wà lórí ìkíní, tẹ́ ẹ̀ ń ṣe orí burúkú, tẹ́ ẹ̀ ń ṣòṣì kiri. Olóòfẹ́ jábọ́ tán jọ, kí ló kù tó fẹ́ sọ o?
Kákan mú bẹ́ẹ̀ yẹn lọ.
Bọ́dá Láti, ẹ jẹ́ ìsọ̀kan kan fún yín.
Another
Ṣé mo pé ẹ sọ kínní kan pé àbúrò mi ìfẹ́ kókó sí problem o, ṣé ò sí ní problem? Ẹ sọ̀rọ̀ yẹn. Ṣẹ́rí, ẹ jẹ́ ìsọ̀kan kan fún yín. Ṣẹ́rí Auto Bola, ẹ bá gbọ́ pé wọ́n bọ́ síta, wọ́n wá sọ pé lágbájá kan wọ́n sọ nǹkan báyìí fáwọn, ó máa ní nǹkan for the little time.
Mi ì lè gbé ṣé màá máa ṣe show fún. Let me tell you something. Let me tell you something. People don't know.
Ó dùn mí fún Auto Bola. Mo ní ó dùn mí fún Auto Bola because owó tí Auto Bola lọ bá Dorcas fún. Mo ní Auto Bola kangan ó lè generate ẹ̀ lórí platform rẹ̀ gan. Because you have your own platform.
Okay, let me tell you something. Bí bá gbé account mi síbẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi máa ń wọn ò fún mi lówó, wọn ò fún mi lówó lórí platform mi náà. Bóyá wọ́n flag ẹ̀ down ni o.
Auto Bola, I will talk to you nicely because of nítorí àbúrò mi. I will talk to you nicely now because of me. Bàbá yín sọ̀rọ̀ dáadáa. Ṣé let me tell you something. Gbogbo wa la ní obìnrin, la ní àǹtí, la lábúrò lé ọkọ. You are a pretty woman. I will talk to you like my sister. You are a pretty woman. Tó dẹ̀ pé ẹ sì ní ẹ sì wà reserve fún ọkùnrin kan. So ẹ̀yin kọ́kọ́ lè ba platform yìí jẹ́. Because tẹ́ bá fẹ́ generate million lórí platform yẹn, you can do it because you have the voice. Ẹ̀yin kọ́kọ́ lè ba platform yẹn jẹ́ because you have a good platform.
Báwo?
Because you are not unstable. Ẹ máa yàn lónìí, ẹ tún lọ bẹ́ẹ̀ ni ẹja lọ́la.
Okay, ta ni mo máa ń yìn?
For example, látòrí Tinubu, you spend the money, money.
Okay, listen, listen, for good, good for you, good for you. Now, tọ́ba ní kẹ́mi sọ̀rọ̀ fún yàn láyé yìí, ṣó yẹ kí n sọ fún Tinubu rárá tó torí àwọn ọmọ wọn yẹn, ṣó yẹ kí n sọ? But èmi, let me now tell you, Latisne, you know what? I forgive people because I know what people did to me. It's not by themselves. People sending them. And thank God for you today.
You said.
Auto Bola, ìwọ nìkan ni wọ́n ń dìdì fún, ìwọ ò dìdì fáwọn èèyàn rí. What people did for you, what people did for you, what people did for you. Ṣé ìwọ ò dìdì fáwọn èèyàn rí? Torí ìwọ nìkan ni people ń dìdì fún. Kí wá ní ẹ̀ṣẹ̀? Kí ni ìwọ gángan fúnra rẹ̀? Ó wà láàrin èèyàn 10, ó léèyàn mẹ́sàn-án ò dáa, ìwọ gan-an ni kò kíyè sára. Because you are the only one person tí ó tó believe pé ó dáa. Àwọn mẹ́sàn-án tó kù ò ní kò dáa, ìwọ gan-an ni kò kíyè sára. Kí ni ìwọ gan dìdì fún àwọn èèyàn táwọn èèyàn fi ń dìdì fún ìwọ gan fúnra rẹ̀? You need to check yourself, Auto Bola. You need to check yourself. You have depression, I know that. You are lonely, I know that. And that depression is disturbing you, yes. Loneliness is affecting you, yes. But have you checked yourself? Have you flashed back? Have you traced your step? Have you watched your step? Can you just flash back and see and look back? Kó wo ibi tí wọ́n gan fúnra rẹ̀ ti wrong wá. Because I see, I've been watching you àtọ̀rọ̀ àtìgbà jẹ́ kí n sọ̀kan fún ẹ, Auto Bola. Nígbà ọ̀rọ̀ tó bí ẹ̀ ni mo ti ń gbọ́ ẹ bọ̀. I've been watching you since tó ti mi ò mọ ẹni tó jọ tó Auto Bola rí. Nígbà ọ̀rọ̀ sọ tó bí ẹ̀ ni mo ti ń wò ẹ bọ̀. Àwọn nǹkan tí ò kàn ẹ́, you normally dá sí. And oh, then if you are going to dá sí, you don't even dá sí on dá sí on normal level dancing. You dancing on wàá wá worst thing ní ọ̀rọ̀ yẹn ni wàá bà yé ọ̀rọ̀ yẹn jẹ́, Auto Bola. I can't lie to you. You are the problem of yourself. Nobody is your problem. Nobody is tormenting you. Nobody is disturbing you. Gba àwọn tó ń dárúkọ ẹ̀wọ̀n orí tiẹ̀ o. MC ẹ kinní kan ò fẹ́ Wàsíù, Wàsíù fi ẹ ṣe wash away ni. Wàsíù ráyè tiẹ̀. Ṣé wo Wàsíù àti Manuela tó gbé? Ṣé wo àti ẹ̀ ṣe ẹyọjọ máàṣì ni? You don't be the type. Ó kàn sáré fi ẹ́ clean him out ní àwọn ọkùnrin dẹ̀ máa ń ṣe é. Ọkùnrin máa ń ṣe, ọkùnrin á sáré à ń ṣe náà kẹ́ à ń ṣe náà díjú jẹun burúkú, ọkùnrin máa ń sọ bẹ́ẹ̀. Gbogbo àti máa sì ń jẹ́ ń gbà yẹn, she was him it was pé òkè òun fẹ́ lo life ọkùnrin ni ó fẹ́ sáré ó kẹ́ ẹnu ó wọ ó díjú báyìí jẹ́ ẹni. You shouldn't take that as a big deal. Ìwọ ni kọ́kọ́ lọkùnrin á jẹ tá sọ ọ́ lẹ̀ náà. Why? You are disturbing yourself. You don't even, oh, jẹ́ ká jẹ́ ara ẹ̀ balẹ̀. Ó ń parọ́ Canada, help me. I'm in problem. They want to kill my son. They want to kill my daughter. They are tormenting me. Who are tormenting you? Who are terrorizing you? You are terrorizing yourself. You are terrorizing yourself. Ayé ò rí téèyàn kan rò mọ́ ń sìn. Everybody holds láti dá láti ṣoríire ni. Kò sẹ́ni tó ní time fẹ́yàn kan mọ́, Auto Bola. Calm down. You have depression. It's like that depression is affecting your brain. You can't even think straight any longer. You don't even know what, oh, mọ nǹkan tó tẹ̀ lọ́rọ̀ ẹ̀ mọ́, ò mọ nǹkan tó yẹ kó ṣe, ò mọ nǹkan tó kàn. That is not dọ́gbọ́n ta sí ẹ ń bẹ̀ ya ní it's true. Ìwọ ni wàá sọ̀rọ̀ lẹ́ni tí wàá sọ pé ẹni dá, wọ́n wàá sọ pé ẹni yóò dá lọ́la. Try to be stable. Nobody, nobody, nobody bring your page down. Nobody disturbing your page. Nobody is reporting you to anybody. You need to check yourself, Auto Bola. You need to check yourself. Then try to know pé tẹ́ni bá rí bí ní business, identify ní tó mean ní business àtẹni tí ò mean ní business. Tí tó wáyé pé lóòótọ́ ni Wàsíù jẹ́, Wàsíù ó kẹ́ ẹ jẹ ni, ó rọ́jú jẹ́ ẹ ni, ó sí lára àwọn set tí Wàsíù ń fẹ́ náà. Don't stop deceiving yourself. Do you think Wàsíù will put you? Ó máa gbé ẹ sílé ni? Ṣó sign contract marriage fún ẹ ni? Why are you disturbing your brain? Why can't you rest your brain? Why can't you rest your mind? Kò fúnra ẹ nísinmi. Because you are from my side, that's why I come to, I talk, mo ti wo pé mi ò ní dá sí ẹ, mi ò ní sọ̀rọ̀ kankan nípa ọ̀rọ̀ Wàsíù pa mi, báyé mi jẹ́, wọ́n gbé mi sájà alẹ̀, wọ́n gbé mi sínú wo kìnìún, gbàgbé, move on. Ó ti wà nílùú òyìnbó náà. Tó bá jẹ́ pé òṣìṣẹ́ bó ṣe kó òṣìṣẹ́ nínú òyìnbó tó ń pọwó lọ, tó ń bọ̀, tó hustle, tó ń ṣe, wàá gbé gbogbo àwọn pé wọ́n sì tiẹ̀, wọ́n jẹ́. Ah, I want to tell you a story. My ọ̀rọ̀ yìí kò yẹ kí n sọ, but I will say it. Mo fẹ́ fi kọ́ ẹ, mo fẹ́ fi ṣe example fún ẹni. Yìí máa ń move on pẹ̀lú life ni. Kò sí ẹni tí ó wà láyé tí ò ní àmì wò.
Tí ò ní àbẹ̀wò ayé, tí ò ní ṣùgbọ́n, tí ò dẹ̀ wá ní ibi tí challenges ti wá fún rí, kò sí. And ẹ̀yin gbogbo ayé ò lè fẹ́ràn èèyàn láyé láyé láyé. This Toyin Dogogo you are seeing, Auto Bola, when you want to talk about me, lọ́dọ̀ àwọn míì, they will tell you pé, "Ah, ọmọ yẹn burú, ọmọ yẹn burú, ọmọ yẹn burú." Let me tell you one thing. Mo wá trace ti wípé, why are people saying mo burú, mo burú, mo burú? Kí ni mo ṣe fáwọn èèyàn tó sọ pé mo burú? Because most of our people tó wá sọ pé mo burú gan, mi ì bá wọn jàrí. Èmi àti ẹlòmíì gan àti ẹ̀ ní sọ̀rọ̀ rárá rí, but tí wọ́n bá padà gbọ́, wọ́n á ní sọ pé mo, wọ́n á ní wọ́n sọ pé mo burú. Nígbà tí màá lọ bá pé, "Jọ, torí Ọlọ́run, I overheard you, you said mo burú. Jọ, torí Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ gẹ́gà?" Aláwọn èèyàn ló ń sọ bẹ́ẹ̀ pé wọ́n sọ pé ẹ burú. Àwọn èèyàn ló ń sọ bẹ́ẹ̀. Ìwọ gangan fúnra ara ẹ, o ò dẹ̀ ṣèwádìí mi bóyá ṣé lóòótọ́ lọ̀rọ̀ yẹn ni àbí irọ́. The only thing I know about myself ni pé mo máa ń ìjà oníta máa ń da tèmi, mo máa ń gbèjà àwọn èèyàn, mo máa ń hate cheating, mo máa ń hate kan cheat àwọn èèyàn. Nílùú ibi tá a bí mi, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nílùú ibi tá a bí mi lórí pé wọ́n fẹ́ fìyàn kan ṣe nǹkan, wọ́n fìyàn kan ṣe nǹkan, pé àwòpẹ́ ẹni yẹn òkè ó kù díẹ̀ káàtó fún, kò yẹ kẹ́ni yẹn ṣe é. Á pọ̀ sẹ́nu ẹ̀ tá a jọ ń sọ pé à ẹni yìí kò yẹ ká fi ṣe kinní, kò yẹ ká fi ṣe kinní, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, ó wrong, ó wrong, àgbọ̀ bẹ́ẹ̀ rí, àgbọ̀ bẹ́ẹ̀ rí. Tá a jọ jàjà yẹn nígbà yẹn. I'm telling you, mi ò balẹ̀ jẹ́, mi ò bà kankan jẹ́, mi ò destroy anything. The only thing I did was to protest. Mo lè gbé sórí Facebook pé, "Ah ah, ẹ̀yin alágbádá, torí nǹkan báyìí, ẹ̀dẹ̀ torí ti báyìí gbé nǹkan yín fẹ́lòmíì." I said it lórí Facebook, but mi ò lọ́ọ̀bì kankan, mi ò lọ́ọ̀bì kankan láti bà ayé ilé ẹni yẹn jẹ́, àbí láti destroy ẹni yẹn, àbí láti ṣe anything. Mi ò bá kódà níbi tó ti ń ba nǹkan ẹni yẹn jẹ́. I was the one even saying pé àwọn wo tó sọ pé àwọn máa ti bà nǹkan jẹ́ ibì kan, wọ́n ti máa jẹ́ mo lọ bẹ̀, ẹ̀yin wọlé léyìí, kéde kékeré kó happen. Ṣe mọ̀ àwọn woolums wọ́n gba bẹ̀ wọlé, àwọn tó ti ní sínú tẹ́lẹ̀, àwọn tó ti ń wá downfall ẹni yẹn, àwọn náà sáré kó sábẹ̀ tán, sáré bẹ̀ sí ba nǹkan ẹ̀ jẹ́. Ibi tí mo ń bá ọ̀rọ̀ lọ òun rèé. Gbogbo àwọn tá a jọjọ ṣe ọ̀rọ̀ yẹn, tá a jọjọ ṣe protest yẹn, and that protest was ibi tí ó bẹ̀rẹ̀ láti center ìlú mi, market place. A ṣe a protest lọ síbi tí wọ́n ti lọ sí ẹni àwọn tá a fẹ́ sí, a protest lọ sọ́tà, protest tó sí. Nígbà tí wọ́n máa padà wá ṣe, èmi náà yí gbogbo ẹ̀ lé lórí. Wọ́n wá yí lé mi lórí nìkan o. Do you believe pé wọ́n yí lé mi lórí nìkan o? Wọ́n rán mi lẹ́wọ̀n kékeré báyìí ló kù. Yìí tó wá bí tó dùn mí jù tí mo fẹ́ sọ fẹ́ Auto Bola pé kó lọ move on with your life, kó wá nǹkan míì ṣe, kó kó lórí ọ̀rọ̀ Wàsíù is a terrorist, ẹ kìíní kan is a terrorist, they are tormenting me. Òun ni pé lára àwọn tó jẹ́ family mi gan, tó jẹ́ ọmọ ìyá tí mi ò lè pè wọ́n lọ́mọ ìyá, tó ń jẹ́ bí rẹ́ ẹ̀sẹ̀rẹ̀ family mi, tá a kàn lè sọ pé òkè o, tó bá sọ pé kọ́ lọ trace, kọ́ lọ mú family mi wá o, pé wọ́n wà níbì kan o, tó máa lọ mú wọn o, tó lè bá mi ṣe, tó lè bá mi nàjú ìṣòro mi, àwọn gan-an lọ dúró sábẹ́ ọ̀rọ̀ yẹn tó ń finá mọ́ ọmọ burúkú lọmọ yẹn, ẹran lẹ́wọ̀n, ẹ ṣe kinní kan. At the end of the day, mo ti lára àwọn tí mò ń sọ èyí tí mo ti fún ní nǹkan báyìí, lára àwọn kan dúró nígbà yẹn pé ẹran lẹ́wọ̀n, ọmọ burúkú ni, ọmọ kinní kan, mo ti fún wọn ní nǹkan báyìí. Ṣé ìwọ tó sọ pé ẹ àwọn kan ṣe ogun olólè lólele kí ìlú tá a bí ẹ kán support àlejò mọ́ ẹ, ogun olólè tó yẹn? Auto Bola, ìlú tá a ti bí ẹ, kí àlejò máa gbé bẹ̀, ìwọ tán bí níbẹ̀, tán fi orí ẹ̀ sọlẹ̀ síbẹ̀, tó ní bàbá síbẹ̀, tán bí, kí wọ́n support àlejò mọ́ ẹ, kán dẹ̀ dúró, káwọn olóyè máa kákun sọ́rùn mọ́ ẹ, lọ jẹ́ lọ bí ẹ witness fún ẹ. Mo sì ń gbé nínú ìlú òǹdí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ ń ṣe dáadáa, mo dẹ̀ ń fẹ́, kò dẹ̀ síbi tí mo ti rí ọmọ ìlú mi, ah, tí mi gbé dá tí mi tínú mi ò ní dùn sí.
Gbogbo àwọn tí ọ̀rọ̀ yẹn tó yẹ pé àwọn ganan gbọ́rọ̀ yẹn rúgbà yẹn, gbogbo wọn láti jọ ń ṣe é sìn tá a ti close padà. I move on with my life because tó bá dúró sórí ẹ̀ pé ẹ ilé iṣẹ́ mi ẹ kìnìkan kìnìkan, tó bá dúró sórí ẹ̀ tó ní ẹ àwọn kan ọ̀tá ẹni, àwọn ọ̀tá ẹni, wò ó, my dear sister Auto Bola, àǹtí ló máa jẹ́ sí mi because olóòjúgbá olóòdàwó lọ, ọmọ kékeré lèmi ń tèmi. Má jẹ́ kí ìtàn ẹ jẹ. At the end of the day, wàá waste gbogbo life ayé ẹ lórí pé èèyàn kan ṣe ẹ́, lórí pé èèyàn kan ṣì tiẹ̀, èèyàn kan gbá ẹ. Èèlò náà gbà lọ́wọ́ ẹ gan? Tó wá ní pé o ti move on with your life láti gbà yẹn ni, gbogbo owó tó ń claim pé wọ́n gbá ẹ, wọ́n gbà lọ́wọ́ ẹ yẹn, wàá ti make multiple of it now.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.